Látara ojú kòkòrò àbá ìnítẹ́lọ́rùn tí ó padà ní ayé ìsú òun, òun lọ. Obìnrin náà máa fayé sú ara rẹ̀, bóyá látàrí àìnísùúrù àbá ìnífaradà àbá ìlámójúkúrò. Ọkùnrin náà tún máa fayé sú ara rẹ̀, bóyá látàrí ojú kòkòrò olójú kò mú ọ lọ. Ọkùnrin á tún máa fayé sú ara rẹ̀ o, bóyá látàrí pé ó fẹ́ jẹ n tó wà nínú ayé kọjá n tá a gbé kalẹ̀ fún pé yóò jẹ. Bẹ́ẹ̀ lobìnrin náà máa ṣe bẹ́ẹ̀. Ọmọdé a máa ṣe, àgbà a máa ṣe. Ṣùgbọ́n mo fura pé àwọn àdámọ̀ kan wà tí ò ní ṣe pẹ̀lú ẹ̀yà. Àwọn ìṣesí kan wà tí ò sì ní ṣe pẹ̀lú bí a ti bí ni. Àwọn àdámọ̀ kan wà tó jẹ́ pé àá bá ń lé níbi wọ́n ti bí ni. Bóyá èèyàn tọrọ ẹ̀ ni. Ó lè jẹ́ bàbá bàbá, ó lè jẹ́ bàbá gangan, ó lè jọ́wọ́ ìyá, ó lè jẹ́ ẹ̀gbọ́n ìyá, ó sì lè jẹ́ àbúrò rẹ̀ tó ti wà nínú ẹ̀jẹ̀. Ṣùgbọ́n àwọn kan bẹ tó jẹ́ pé àwùjọ téèyàn ń gbé ni yóò gbìn sí èèyàn lára. Èèyàn ó sì máa bá dàgbà lọ. Gbogbo àwọn tí mo sọ yìí pátápátá ló lè mú èèyàn gòkè àgbà láyé. Gbogbo ẹ̀ náà ló sì lè sọ̀yàn dẹdun arinlẹ̀. Bómi lèèyàn bá máa mu jù dáadáa. Àwọn olóyìnbó ó sọ fún èèyàn pé omi a máa ṣe èèyàn láǹfààní nínú ara. Tó bá tiẹ̀ jí tó kọ́kọ́ mu mi, ó sì gbọ̀nsẹ̀ wọ́ọ́rọ́wọ́. Tí wọ́n bá sọ fún ọ, máa mu mi lọ́sàn-án, bóyá inú ọyẹ́ àbí inú òrùn, ó máa ń ṣiṣẹ́ against dehydration. Omi dáa púpọ̀, ìwòsàn ni. Ṣáà wá lè torí ẹ̀ bọ́ nú òkun ká sì máa mu mi. Èyí ó mu mi yó yóò kú. Ìbomi náà ni. Àbí inú ẹja, inú omi lẹja ń gbé. Tẹ́ja fi dàgbà, tó fi lówó lórí, fẹ́ni tí ń pẹja tà. Inú omi náà wọ́n ti padà ṣẹja jiná. Obìnrin ló bá nífẹ̀ẹ́ ọkùnrin jù, tó bá nífẹ̀ẹ́ ìṣekúṣe, kì í ṣe nífẹ̀ẹ́ ọkùnrin o, tó bá nífẹ̀ẹ́ ìṣekúṣe jù, wọ́n padà dé lápé fún ó tó kúrò láyé ni. Wọ́n mọ̀ pé bó wà ní tí ò ní ní bus stop mọ́. Ọkùnrin náà ló nífẹ̀ẹ́ ìṣekúṣe jù, yóò padà dìdàkudà ó tó lọ ni. Ṣé méjèèjì, èwo ni ó wá dùn bẹ́ẹ̀, èwo ni ò sì dáa? Ìwọ̀ntúnwọ̀nsì láyé. Alábàárò mi, kò sí ní tó burú nù kó ronú. Ṣùgbọ́n irú ìrònú wo lò ń rò? Ò ń ronú pé ó ti yẹ kó débì kan tẹ́nìkan ti dé tí wọ́n ò tíì dé. Ètò ń ronú. Ibi tó tiẹ̀ ti ń ronú pé ó ti débẹ̀ yẹn gan, ṣé o mọ̀ pé ó ti gbàgbé ọ̀nà tí wọ́n gan gbà débẹ̀? Ó ti kọjá ibi tó ti fi yẹ kó ya. Bó ti wá kọjá ibi tó ti yẹ kó ya yẹn, ó ò lè débi tó dé tí ń jọ ẹ́ lójú yẹn mọ́. Ọ̀rọ̀ mi ò yé ẹ. Torí pé o ò ronú bó ṣe débẹ̀, ò ń ronú báwo lẹni yẹn ṣe débẹ̀ ni. Tó bá yẹ pé o ronú bó ṣe débẹ̀, 1 plus 1 ó máa fún ẹ ní 2, 2 plus 2 ó fún ẹ ní 4. Ṣùgbọ́n torí pé ò ń ronú bẹ́ni yẹn ṣe débẹ̀, ẹni yẹn ló ń sọ tó o fi kúrò lójú ọ̀nà bó ṣe débẹ̀. You don't get me. Níbo ló ti rówó ra mọ́tò? Níbo ló ti rówó kọ́lé? Bó láyé ẹ̀ ṣe ń láti dùn tó báyìí? Calculation bó ṣe rìnrìn àjò ayé rẹ̀ tó fi débẹ̀ tó ń bá a ṣe yẹn, ìgbà tó ń ṣe tiẹ̀ lọ́wọ́ yẹn, ó ti gbé tiẹ̀ sílẹ̀. Meanwhile, ìwọ ò fẹ́ bẹ̀rẹ̀ bó ṣe rìnrìn àjò mọ́ torí pé ò ní gbàgbọ́ pé ó jìyà rí, o rò pé ó fò débẹ̀ ni. Lójú rẹ̀ ó ṣoògùn owó ni o. Lójú rẹ̀ ó dọ́gbọ́n sí ni o. Lójú rẹ̀ torí pọ́mọ èèyàn ni o. Lójú rẹ̀ ó gba kọ̀rọ̀kọ̀ ń dùn kan ni. Ọ̀nà tí wọ́n wàá gbà tí ó fi ju tiẹ̀ lọ gan, ó ò rí bẹ́ẹ̀ gbà mọ́, toró ń lò ń sọ. Kí ló dé tó ń sọ ọ́? Sáàrán ò sí àbá rán sí ọ. Ṣebí ilé ayé la ti pàdé. A lè jẹ́ classmate, a lè jẹ́ age mate, a lè jẹ́ destiny mate. Destiny kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo rántí ọjọ́ tí SOJ sọ ìtàn ìgbésí ayé rẹ̀ bó ṣe dẹni tí ń jókòó ní France díẹ̀ tó sọ fún mi lórí rédíò, lórí Sókànwá ni lọ́jọ́ náà. Ní tí SOJ ṣe lọ́jọ́ yẹn tí wọ́n fi fún un ṣẹ́ pé kó jókòó France, kó máa bá wọn ṣiṣẹ́. So rántí pọ̀pọ̀lọpọ̀ tó ṣe irú ẹ̀ wà lẹ́wọ̀n dòní tí ò tíì jáde. So rántí pé lọ́dọ̀nà ọ̀pọ̀lọpọ̀ èèyàn rú tí ò jẹ́ èèyàn mọ́. Ó gbórin Pàsó ni. Oníjọ́ tẹ́nìkan fò sókè tí wọ́n fún lówó. Ọjọ́ náà lẹ́nìkan fò sókè tó kán lápá. You don't get it. Irú inú wo lò ń rò lọ́wọ́ alábàárò mi?
Inú yìí ló rororo tó kúrò lójú kan náà. Ọ̀rọ̀ ayé rẹ ò yé ọ mọ́. Ojú pátápátá ti dórí àpáta, ó ti pin. O ò mọ tó kàn lọ́rọ̀ rẹ̀. Gbèsè ló ba ayé tiẹ̀ jẹ́. Ò ń ronú bó ṣe san gbèsè, ó tún lọ yá gbèsè san gbèsè. Gbogbo ẹni tí ń jẹ gbèsè tó dowó ńlá sí lọ́rùn, kì í ṣe pé owó ńlá yìí ni wọ́n máa ń yá lẹ́ẹ̀kan náà. Tí wọ́n bá gbówó jáde tí wọ́n ní EFCC o, wọ́n máa wọn kan fún kínní fraud o, 50 million o, 30 million o, 1 billion o, a máa ṣe á ṣe owó yìí tí wàá pọ̀ tó báyìí, ó lé ní. Irọ́ ni, kì í ṣe ẹ̀kan náà ló jì. Tí wọ́n bá ti ló jẹ gbèsè báyìí, wọ́n ó sì jọ ra tissue paper, wọ́n ó sì jọ tọ́ra ìtayín, wọ́n ó sì gbogbo ẹ̀ pọ̀ ní fímọ́ tó bó ṣe tóun. Díẹ̀díẹ̀ lèèyàn máa ń gòkè. Díẹ̀díẹ̀ náà ni tẹ̀dá máa ń bàjẹ́. Téèyàn bá ti ń ronú lọ bí títí ẹ̀ ó ti bàjẹ́ tí ò tètè padà sẹ́yìn, tí wọ́n bá sọ fún pé level bíi táyé ẹ̀ bàjẹ́ dé nìyí, yóò káwọ́ lérí pé bó ló ń ṣe bára àwọn bẹ̀. Téèyàn bá sì ń gbégbèsè àti gòkè náà, tó ń gbé díẹ̀ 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 díẹ̀, tí wọ́n bá fi hàn án níbi tó gòkè dé nínú ayé, yóò máa béèrè pé bó ló ń ṣe débẹ̀ ni. Iṣẹ́ àṣekára yàtọ̀ sí grace. Success nígbà míì ó yàtọ̀ sí grace. Kéèyàn tó wà successful, yóò ṣe wàhálà làágùn ni kó tó wà successful. Yóò ṣèdánwò kó tó gba èsì ìdánwò bóyá òun pass àbó òun fail. Ṣùgbọ́n grace, wọ́n kàn lè wá múyàn nínú ilé tí wọ́n ó fi ṣọ̀gá ẹni tí ó ṣèdánwò. Wọn á ní kò bá wọn ṣèdánwò, wọn á lọ́mọ lágbájá rí, wọn á ní bàbá ẹ̀ ti ṣoore kan rí, wọn á ní àwọn rí pọ́lẹ́bùn kan. That is grace. Grace ó yàtọ̀ sí success. Gbogbo èèyàn kọ́ ló wá máa ń ní success, gbogbo èèyàn kọ́ ló máa ń ní grace, torí grace ò ṣeé ṣiṣẹ́ tọ̀. Àdúrà ló máa ń fún èèyàn ní grace. Ọ̀rọ̀ àánú Ọlọ́run ni ìmọ̀ọ́mọ̀ fún èèyàn ní grace. Ṣùgbọ́n success ń ló ṣiṣẹ́ tọ̀. Bí nìkan wà lè sọ fún ọ pé máa ṣiṣẹ́ tọ̀ grace, no. Iṣẹ́ success, wàá kàwé ni wọ́n fi sọ pé o ṣèdánwò, ó yege. Wàá jókòó ṣèdánwò kí wọ́n tó fún ẹ ní result. Success nìyẹn. Please and please, I need your help, sir. Okay. Ó kọ́ṣẹ́, wàá mọṣẹ́, wàá máa ríṣẹ́ gbà, wàá kàwé, wàá gba result, wàá ṣègbìyànjú. Ìgbìyànjú yẹn yóò mú àbọ̀ ìgbìyànjú wá. Téèyàn bá wá ṣègbìyànjú ṣègbìyànjú tí ò rí àbọ̀ ìgbìyànjú wọn, ibẹ̀ iná máa ń fi kọ́ sí pé that is your destiny. Ìní wọ́n sọ pé òpin ìgbìyànjú òun ni kádàrá. Òpin ìgbìyànjú òun ni kádàrá. Ó kọ́kọ́ gbìyànjú kó o tó gba kádàrá rẹ̀. Ó fẹ́ lọ ìlú òyìnbó, ibi tí wọ́n ti ń gba visa ó dàbí ọ̀run lójú rẹ̀, bíbi tí ò ṣeé dé. Wọ́n gbá ẹ, gbá ẹ, gbá ẹ, gbá ẹ, gbá ẹ, bí ìgbà tó jẹ́ pé àwọn tí ń fún yàn visa áńgẹ́lì ni wọ́n. Ò déwájú wọn rí, ọ̀tọ̀ lẹ́ni tó ń kówó fún. Kí ló dé tó wàá lọ? Oníkádàrá rẹ ni ọ̀lọ́, ò tí ì gbìyànjú. Tí wọ́n gẹ́gẹ́ bá déwájú wọn tí wọ́n béèrè lé lónìí, béèrè tọ̀la lónìí, tó ò rí fún wọn, o ti mọ tí wọ́n béèrè. Next time tó bá fẹ́ lọ, tí wọ́n béèrè tó ò ní lọ́jọ́ kan, ẹ̀ wàá mú un lọ. Ìgbìyànjú nìyẹn. Tí gbogbo ẹ̀ bá wá pé, tí wọ́n wò ẹ̀ sùsùn pé má lọ, padà fún ẹ, kádàrá rẹ ni ọ̀sẹ̀sẹ̀ lọ bẹ̀rù, ó sì lè lọ bò mí. Ìgbìyànjú rẹ nìyẹn, òpin ìgbìyànjú nìyẹn. Bó ẹlòmíì lè sùn lé kàn pé "Ah, Mr. Oríyọmí, a ní ìdáwọn èèyàn kan ní abroad bí, ẹ bá a send nọ́mbà wọn, ẹ gba nọ́mbà mẹ́rin yìí, eléyìí la mú, a send lẹ́tà, a send gbogbo àfẹ́ ọmọ wa bá wa ṣiṣẹ́ ni." Bí ìgbà téèyàn ti tán lọ́hùn, àfẹ́ kó máa bá wa ṣiṣẹ́ ni, yóò bàbá ara rẹ̀ ń bẹ̀. So mọ̀ pé grace nìyẹn, ntẹ́nìkan ti ń lọ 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 tí ò rí. So wá rí gbogbo ìgbà tó bá ti wà nínú ìgbìyànjú nínú ayé ní tiẹ̀, tí èèyàn kan bá ní grace kan, máa gbà wípé grace ló ń nìyẹn, ó yàtọ̀ sí ìwọ tó ń gbìyànjú. O wá ní bínú ẹni tó ní grace yẹn, kí ìwọ náà lè rí grace tọ́lọ́run fún ẹ lò. Bóyá ìwọ náà mọ̀ pé o ní grace, jẹ́ ń gbé ẹ débẹ̀. Grace àkọ́kọ́ tó kọ́kọ́ ní lọ́jọ́ tí wọ́n bí ẹ sáyé. No, ọjọ́ yẹn kọ́.
Ọjọ́ tí ìyá àti bàbá rẹ̀ pàdé tí wọ́n ń sunrun rẹ̀, àwọn ẹyin tó sáré jáde látara bàbá rẹ̀ tó lọ sínú ìyá rẹ̀ pọ̀, bó ṣe wulẹ̀ kó pọ̀ tó, ẹyọ kan ló di ìwọ. Àwọn yòókù wọ́n sàn dànù ni, ó bómi lọ. Ìgbà tí ìyá rẹ̀ fẹ́ sàn dànù, ó rojú kókókó, ó famúro, àbí wọ́n fi tissue paper nù. Ẹyọ kan tó sáré wọlé ń bẹ̀ ló di ìwọ. Grace ni wọ́n rí lórí àwọn yòókù tí wọ́n fi dàsàn dànù, tí wọ́n fi dèèyàn. Ó tún dèèyàn tán nínú ìyá rẹ̀. Gbogbo oyún tí wọ́n ní kọ́ ni wọ́n ń bí, ṣùgbọ́n wọ́n rí ìwọ bí torí ìwọ rà àánú gbà, orí grace of God. Ìjọ tí wọ́n tún bí ẹ, ìwọ nìkan kọ́ ni wọ́n bí. Tó mọ̀ pé àwọn oyún kan wà tó jẹ́ pé ẹ̀jẹ̀ ọkàn sàn lẹ́sẹ̀ obìnrin ni, yóò bá fojú ro kíní yìí tó ti wálẹ̀, wọ́n bá ní wọ́n lọ flush ẹ̀kọ́, wọ́n bá tún di wàhálà sóbìnrin là. Bí wọ́n ṣe lóyún ètò wálẹ̀ òní lóyún ìwọ àtèmi náà. Grace kejì ni ó tún wá péjọ mẹ́sàn-án, wọ́n fẹ́ ó pósù kẹsàn-án àbí jù bẹ́ẹ̀ lọ, wọ́n fẹ́ bí ẹ, wọ́n wá kúnlẹ̀, wọ́n bí ẹ. Ìyá rẹ̀ òkú, ìwọ òkú, wọ́n gbé ẹ jáde láláàyè. Grace torí bẹ́ẹ̀ ni pé bí wọ́n ṣe kúnlẹ̀ tí wọ́n bí wọ́n láàyè lọ́jọ́ yẹn, wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó jẹ́ pé òkú ni wọ́n bí. Grace lórí. Ṣùgbọ́n gbà tí wọ́n bí ọ, ẹ̀yin méjì wọ́n bí, o ò rántí, torí pé gbà tí wọ́n bí wọ yẹn, tí kejì tí ò bá jáde ni, ìyá rẹ̀ náà ò ní gbáyé. Ó dìgbà tí ìkejì ọmọ bá jáde lára obìnrin tó bímọ kí wọ́n tó kíkú ewu ọmọ. Wọn ò gbọ́dọ̀ kíkú ewu ọmọ tó bá ṣe pé ìwọ nìkan ló jáde. Ṣùgbọ́n gbà tí ìkejì jáde, wọ́n kíkú ewu ọmọ. Láyé ìgbà kan, wọ́n wá ìkòkò kékeré, wọ́n jù sínú ẹ̀. Nísìnyí, láìlọ́ọ̀nù ni wọ́n jù sí, láìlọ́ọ̀nù dúdú wọ́n jù sí, wọ́n gbé fún bàbá ọmọ, ó ń gbé lọ́nu. Ọjọ́ náà ni ó bò mọ́lẹ̀, ọjọ́ náà ni ó padà lọ. Ọjọ́ tẹ́ ẹ jọ wáyé, lọ wò ó dáadáa, ibi ọmọ náà máa ń mí bí ìwọ náà ṣe ń mí, ìmí rẹ̀ lọ yàtọ̀ sí tiẹ̀. Grace àkọ́kọ́ tó ní ni pé ìwọ ìyá ibi ọmọ, ọmọ nìwọ yà, wọ́n dẹ̀ rí ọmọ mọ́lẹ̀ ńjọ́ náà, ìwọ ń gbáyé. Ọmọ dúró gborúkọ, ó sì ń bẹ̀rẹ̀ lu ayé lọ. Ní ọjọ́ kọ̀ọ̀kan nínú ayé ni àwọn tó bí ọ àti wọn ní àkókò kan náà, ní àsìkò kan náà ni wọ́n ń jáde láyé. Wọ́n jáde jẹyọ kan lọ, 10 lè jáde, ẹgbẹẹgbẹ̀rún lè jáde, tó ẹ́ pọ́lọ̀ nìkan ló mú nǹkan rẹ̀. Éèjì mi tá a jọ wáyé ti kú lónìí. Éèjì mi míì tá a tún jọ wáyé jọ kan náà ò tún kú lọ́la. Ìjọ tèmi náà bá kú, éèjì mi tá jọ bí wàá jọ kan náà míì náà ò tún wà láyé. Níbi tí grace tiẹ̀ mọ́ ló ti lọ. Ó ti rí pé o ní grace tó wá gbà kan sí. Grace ló ní láti láǹfààní àti máa gbìyànjú nínú ayé. Kó o tiẹ̀ kọ́kọ́ rò pé o fẹ́ jẹ́ nǹkan báyìí. O fẹ́ jẹ́, ó kàn wò ó pé o fẹ́ jẹ́ nǹkan báyìí. Grace ni. Àwọn kan ò tiẹ̀ mọ ohun tí ó kàn fún wọn nínú ayé. Wọn ò mọ ohun tí wọ́n fẹ́ yàtọ̀ sí tí wọn ò fẹ́. Wọn ò mọ ohun tí wọ́n fẹ́ jẹ́ yàtọ̀ sí tí wọn ò fẹ́ jẹ́. Wọn ò mọ nǹkan kan. Ọlọ́run dá wọn apá pé ẹsẹ̀ pé ojú pé gbogbo ẹ̀ pé, ṣùgbọ́n kí ló kàn fún wọn nínú ayé? Síbí wọ́n mọ ohun tó kàn? O mọ ohun tó wù ọ́, àwọn ò mọ ohun tó wù wọ́n, èèyàn sì làwọn bíi tiẹ̀. Grace àkọ́kọ́ tó kọ́kọ́ ní ni pé o mọ ohun tó wù ẹ́. Oh, you don't get it. O mọ ohun tó wù ẹ́. Bó bá fẹ́ jẹun, o mọ̀ pé oúnjẹ ló wù ọ́ tó fẹ́ jẹ. O lè mọ̀ pé omi ló fẹ́ wù ẹ́ tó fẹ́ mu. O lè wo irú obìnrin tó wù ẹ́, obìnrin ló wù ẹ́ tó fẹ́ fẹ́. Àwọn ẹgbẹ́ rẹ kan wà, wọ́n ń fẹ́ obìnrin fún wọn ni. O lè sọ pé ọkọ ló wù ẹ́ tó fẹ́ fẹ́. Àwọn ẹgbẹ́ rẹ míì wà, wọ́n ń fi wọ́n bẹ ọkùnrin lọ́wọ́ báyìí. Bí wọ́n fọkùnrin sọkọ, wọ́n fọkùnrin sakọ. Kì í ṣe pé wọn rẹwà. Grace ló ní o, over àwọn tá à ń sọ yẹn. O tún wá ní grace. Ò ń kẹ́kọ̀ọ́, ò ń pursue vision ẹ, ò ń pursue career ẹ. Grace ló ní over àwọn kan táwọn ò lè pursue ẹ bí wọ́n ṣe ń pursue ẹ. Ó dàbí tó kàwé délé ní, ṣé àwọn kan ò ti padà lójú ọ̀nà tí wọ́n láwọn ò lè kàwé? Débi pé wọ́n ò tiẹ̀ ká débi tó kà dé yìí, débi pé wọ́n ò tiẹ̀ mọ retí tí wọ́n ń retí. So tó bá wá ń bínú oní grace èyí tó hàn, grace tiẹ̀ náà ńkọ́ tí wọ́n bá bínú ẹ̀ sí wàá dè ní. Ìwọ̀n grace kékeré tó ò lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, tí wọ́n bá bínú ẹ̀ ṣé wàá dè ní. Mò ń bọ̀, ẹ jẹ́ n dókè lọ́nà, a fẹ́ polówó ọjà bíi méjì mẹ́ta.
Má bínú Grace tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ilé bungalow ló kọ́. Inú ń bí ẹ torí pé ò tí ì kọ́ tiẹ̀. Ilẹ̀ tá a ti kọ́lé sí kì í ṣẹgbẹ́ ilé tá a ti kọ́. O ò ṣe má bínú. Jẹ́ n sọ díẹ̀ fún ẹ nípa ọ̀rọ̀ tara mi. Ilé àkọ́kọ́ tí mo kọ́kọ́ kọ́ láyé mi, àbí kí n sọ pé ilé mi tí mo kọ́, ilé mi tí mo kọ́, mo ra ilẹ̀. Ìgbà tí mo wá ń lọ ra ilẹ̀ yẹn, mo ní girlfriend kan gbà náà, a jọ lọ. Ibẹ̀ ló ti wá sọ fún mi pé òun náà dẹ̀ fẹ́ ra ilẹ̀ o. Boyfriend òun kan, ó fẹ́ fóun lówó tóun fẹ́ fi ra ilẹ̀ o. Ó wà ní SC Ọ̀yọ́ ńgbà yẹn. Mo pé òun náà ń gbọ́ mi sìn o, kò sí Nàìjíríà mọ́. Ọba kówó dé nígbà tá a ra ilẹ̀, a sá ra ilẹ̀ tèmi, mo ra tiẹ̀ náà sẹ́gbẹ̀ẹ́ mi. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, mo rí pé boyfriend ẹ̀ yẹn ló fẹ́ kọ́lé yẹn. Ó sì bẹ̀rẹ̀ ń kọ́ lọ. Èmi ò tí ẹ̀ rówó, kòkó tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń ò rówó wù. Ọ̀rẹ́ mi kan náà, ọ̀rẹ́ mi dáadáa nìyẹn. Òun náà tún fẹ́ ra ilẹ̀, mo bá ra ń bẹ̀. Ṣé ẹ mọ̀ pé kí n tó bẹ̀rẹ̀ ilé mi, àwọn méjèèjì ti parí ilé wọn. Wọ́n dẹ̀ ti kàn án. Ṣùgbọ́n lásìkò tèmi fẹ́ kọ́ tèmi sí, ní àwọn kinní tí wọ́n ń ṣe nísìnyí yẹn. No, kinní tí wọ́n máa ń ṣe síbi ìta tí wọ́n ṣe bí, tí wọ́n máa ń jẹ́ kí ilé fine yẹn instead of pákó, tí wọ́n máa lo brick tí wọ́n máa gbé sí, tí wọ́n máa ń jẹ́ kí ilé fine yẹn, àsìkò ìgbà náà lọ jáde. Èmi bá ṣe sílé mi. Lójú wọn, bí kí wọ́n lọ sí páànù wọn kí wọ́n tún ṣe ni. Nígbà tí wọ́n kọ́ tiwọn, kinní yẹn ò tí, style yẹn ò tí ì jáde ńgbà yẹn. Kí ni mo fẹ́ fàyọ ni pé nítorí pé ó pẹ́, inú mi dẹ̀ ń dùn sí tiwọn yẹn púpọ̀. Mo ń wò pé bí wọ́n ṣe ṣe tiwọn yẹn, ìrètí wà fún èmi náà pé èmi náà ó ṣe tèmi. Tiwọn yẹn ò bàjẹ́ lénìí, Ọlọ́run ní jí ó bàjẹ́, tèmi náà sì ń dára sí i. Mo rántí ọjọ́ tọ́rẹ́ mi kan ra mọ́tò tó gbé wá BCOS. Gbogbo owó tó wà lápò mi, mo ní wọ́n máa tú, mo lọ fi ra nǹkan, ń yé mú nǹkan. Wọ́n fowó mi rọtí ńjọ́ náà, wọ́n mú wọn gbádùn. Ẹnìkan wá wà níbẹ̀, Fẹ́rànmi Babalọlá, ọ̀gá wa ni. Wọ́n wá sọ̀rọ̀ ní káàtì wọn ní, "Ah, Oríyọmí, ìwọ ló kàn. Inú ẹ máa ń dùn sí ẹni títí ẹ bá dà. Ìwọ náà ó ṣe dáadáa." Ọ̀sẹ̀ kejì rẹ̀ mo lọ bá customer mi kan, ojú ọ̀rẹ́ bàbá mi, mo bá ṣiṣẹ́ 5,000 bíi mẹ́rin, kò san fún mi. Mo bá lọ bá pé mo need owó, bá ní, o need owó. So tí ẹ mọ mọ́tò wà. Mo ní, mo mọ mọ́tò wà, mo mọ̀ wà náà. Àsínú tán ìrọ̀lẹ́ ẹjọ́ náà ló bá ju key sí mi pé mọ́tò rẹ ni o. Tòkunbọ̀ ni wọ́n ṣẹ̀ gbé dé ni. Owó tó fẹ́ gbà lọ́wọ́ mi ni fún ẹ mọ́ o. O ti san bẹ́ẹ̀ ni máa san yòókù díẹ̀díẹ̀ o. Lọ́sẹ̀ kejì tí mo celebrate mọ́tò ọ̀rẹ́ mi kan. What are we saying? Bẹ̀rẹ̀ sí ní máa celebrate ẹ títí ẹ bá dáa lẹ́nu. Bẹ̀rẹ̀ láti òní lọ máa dunnú sẹ́ni tó bá ti rí grace. Látara pé o dunnú sí grace ẹ̀ yẹn, ìwọ náà ó ra àánú gbà. Àánú tó rí gbà ó máa pọ̀ sí ni o. Presently bó ṣe wà, ó ti rà àánú gbà o. Jẹ́ kí n já ẹ tán. Ipò tí wọ́n wà tí o rò pé ò tẹ́ ẹ lọ́rùn yẹn, àwọn kan máa ń fi tọrọ. Ẹlòmíì ò mọ tó ń go through, ó dìgbà tó bá sọ síta. You don't get it.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.